Kẹ́rẹ́kẹ́rẹ́ jẹ́ kàn mí o.
Let it get closer to me.
Ògo táyé rò pé kò lè tú
That people think will not come out from my life.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus one time.
Bí ẹ̀mí mímọ́ ní ìgbà mẹ́ta.
Call Holy Spirit three times.
Ọlọ́run jẹ́ kí àṣẹ ó sọ̀ sí mi lára.
Lord, let the seal come to my life.
Ẹ̀mí mímọ́ sọ̀ sí mi náà lára.
Holy Spirit, come down to my life.
Jẹ́ kí àṣẹ ọ̀rọ̀ ó sọ̀ sí mi lára.
Let the power of the word come into my life.
Ọlọ́run kérúbù, Ọlọ́run séráfù.
God of cherubim and seraphim.
Jẹ́ kí àṣẹ ọ̀rọ̀ ó sọ̀ sí mi lára.
Let the power of your word enter into prayer.
Ó yá, gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Ẹ̀mí mímọ́.
Ẹ gbàdúrà.
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́.
Ẹ gbàdúrà. Àṣẹ yóò sọ̀ sí mi náà lára. Ọba tó ní ayé àti ọ̀run o. Ọlọ́run kérúbù, Ọlọ́run séráfù. Ẹ jẹ́ kí àṣẹ sọ̀ sí mi lára. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bíbélì wípé nígbà tí ẹ̀mí mímọ́ bá dé, àwa ó gbàgbára.
The Bible says, when the Holy Spirit comes, we will receive power.
Ẹni tí ò lágbára òkú ni.
Anyone that doesn't have power is a dead man.
Ara ò lè ṣe bá a ti ń ṣe yìí.
The flesh cannot do the way we are doing.
Wọn kì í fi diplomacy tó jọ.
You cannot use diplomacy to arrange the church.
Ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ ṣàkóso.
It is the Holy Spirit that will lead.
Jésù ní èmi ń lọ.
Jesus said, "I'm leaving and I will send you a comforter that will put you right."
Èmi ó rán olùtùnú kan sí yín tí ó máa ṣamọ̀nà yín. Ẹ gbàdúrà.
Pray.
Kí ló dé tẹ̀ ń há sínú àga?
Why are you in the middle of the chair?
Ẹ sún síta. Àṣẹ gbọ́dọ̀ sọ̀ sẹ́yìn náà lára.
The power of the word must come into your life.
Màmá, ẹ má káwọ́ gbéra. Ẹ gbọ́dọ̀ di wòlíì fún àwọn wòlíì.
You must be a prophetess for the prophetess.
Èèyàn gbọ́dọ̀ di ẹlẹ́mìí fún àwọn ẹlẹ́mìí.
You must be
A spiritualist for
Praise the Lord. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè.
Raise your right hand.
Bàbá lọ́wọ́ rẹ ló wà, Jésù lọ́wọ́ rẹ ló wà ó. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Ẹ jẹ́ a gbàdúrà lálẹ́ yìí o.
Let us pray tonight.
Mo fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Màmá, ọwọ́ Ọlọ́run ti sọ̀kalẹ̀ sáàrin wa.
The hand of the Lord is here.
Èmi ò kí ń dúró bí tí n bá ti fẹ́ fi àkókò ṣòfò.
I'm not always where I want to waste my time.
Mo máa ń fẹ́ wà níbi tí ẹ̀mí mímọ́ ti kalẹ̀ síbẹ̀ kí n tó débẹ̀.
I'm always where the Holy Spirit is before I got there.
Olúwa o, jẹ́ rí ọ nínú ìpéjọpọ̀ tí mò ń lọ ilé rẹ̀.
Lord, let me see you in the gathering I'm going to tonight.
Mo fẹ́ kó gba nǹkan kan lálẹ́ yìí.
I want you to receive something tonight.
Bàbá lọ́wọ́ rẹ ló wà, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus one Raise that hand very well.
Gbé ọwọ́ yẹn sókè dáadáa. Olúwa ẹ̀mí mímọ́.
Call Holy Spirit.
Jẹ́ kí àṣẹ ó sọ̀ sí mi náà lára lónìí.
Let the seal of heaven come into my life tonight.
Jẹ́ kí agbára àṣẹ ó sọ̀ sí mi lára.
Let the power of the seal of heaven come down into my life.
Ẹ̀mí àwọn wòlíì.
The God of the prophet.
Jẹ́ kí àṣẹ ó sọ̀ sí mi lára.
Let the seal come into my life.
Ó yá, gbàdúrà.
Ní orúkọ Jésù.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Jẹ́ kí àṣẹ ó sọ̀ sí mi lára. Jẹ́ kí àṣẹ ó sọ̀ sí mi lára.
Let the seal of heaven come down to my life.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò, Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò, Olùgbàlà gbé mi wọ̀.
Bóyá ẹ understand ọ̀rọ̀ tí mo sọ.
Maybe you don't understand what I'm saying.
Wòlíì tí ò bá dúró dáa, ẹ dìde sókè.
Any prophet that is not standing good,
Ìjẹkújẹ làjẹ́ máa jẹ́ tìfìlà tìfìlà.
the witches and wizards will eat them completely.
Òfin Bíbélì rọrí òràn oṣó àti àjẹ́.
Maybe you are sleeping on your Bible, doesn't mind. They don't mind.
Màmá, ẹ̀mí òkùnkùn ló mọ Bíbélì jù.
The evil spirit, they know the Bible more than you.
Ìmọ̀ jẹ́ ká mọ̀ wípé
The knowledge made us to know
nínú ìjọba wọn, Bíbélì làwọn gangan fi ṣe ìdájọ́.
In their kingdom they use the Bible for their judgment.
Tí ẹ̀mí òkùnkùn ò bá rí ẹ̀ṣẹ̀ kà sí onígbàgbọ́ kankan lọ́wọ́ wọn,
If the evil spirit did not see anything to put to you as an offense,
Mo ní kó o béèrè ẹ̀mí mímọ́.
I ask you to ask for the Holy Spirit.
Ó wá dúró dáadáa.
You are not standing aright.
Tó bá ṣe pé bí àwọn àpọ́sítélì 12 ṣe ṣe ní ọjọ́ Pentecost àkọ́kọ́ rèé.
If this is how the 12 apostles did in the day of
Ẹ̀là ọ́fíìsì náà kankan ò ní sọ̀kalẹ̀ síbẹ̀.
There will not be any fire from heaven.
Bíbélì pe Ọlọ́run wa ní Olúwa àwọn olúwa.
The Bible called as God the Lord of all lords.
Ó ní Ọlọ́run àwọn ọlọ́run.
He said the Lord of all lords.
Ṣùgbọ́n ká lè mọ̀ pé Ọlọ́run tòótọ́ ni Ọlọ́run Ó ní orúkọ rẹ̀ ní ẹ̀rù nínú.
For you to know that our God is the true God. He said his name has a fearful name.
Ó yẹ kó fọ́n tàṣẹtàṣẹ.
You must talk with a seal of
Ìwé Lúùkù wí pé tàṣẹtàṣẹ ni ọ̀rọ̀ rẹ̀.
The book of Luke says that his word is full of seal.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò olùgbàlà tó lọ.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wọ̀.
Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé wà nígbà.
Let the Lord know that you are here tonight.
Ẹ̀mí yẹn gbọ́dọ̀ bà ní ìwọ náà.
You must have that spirit tonight.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run ọ̀gá ògo, ara ò lè ṣiṣẹ́ mi ò olùgbàlà tó lọ.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wọ̀.
Jẹ́ kí ọkàn ẹ máa communicate pẹ̀lú Ọlọ́run wa.
Let your mind be communicating with your Lord.
Àṣálẹ̀ ní àṣálẹ̀ tó yàtọ̀ ni.
This night is a special night.
You must receive something before you leave here today.
O gbọ́dọ̀ gba ohun kan kí o tó kúrò ní àṣálẹ̀ yìí.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run ọ̀gá ògo, ara ò lè ṣiṣẹ́ mi ò olùgbàlà
Gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ tí ìgbọ́rọ̀ tí mo sọ rẹ̀.
You have not heard what I'm saying.
Bó ṣe olùdásílẹ̀, bó ṣe wòlíì.
If you are the founder or the prophet,
Tí iná ẹ̀mí mímọ́ ò bá jó dé àsìkò kan,
if your Holy Spirit is not working at a certain point,
á padà fi nǹkan kan tẹ́ orúkọ Jésù níbẹ̀ yìí.
you are going to use something else to with the name of Jesus.
Torí pé ogun máa dé débi tí ò yẹ kó lè dé.
Because the battle will be so strong, the witches and wizards will come to you.
Àjẹ́ máa halẹ̀ mọ́. Òjijì ikú lásán máa dẹ́rù bá.
Even the image of death will make you to be fear.
Ó yá, ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ òun olùgbàlà lójú.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wọ̀.
Jẹ́ ìwọ náà máa wo Jésù aláṣepé ìgbàgbọ́.
Just be looking at the Jesus, the author and the finisher of your faith.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run ọ̀gá ògo, ara ò lè ṣiṣẹ́ mi ò olùgbàlà lójú.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara ò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wọ̀.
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 Ẹ̀mí mímọ́ olùgbàlà gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Ayé má bà tèmi jẹ́, olùgbàlà gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Jésù má fi mí rán, olùgbàlà gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Call the Holy Spirit seven times.
Ẹ̀mí mímọ́ sọ̀ sí mi lára.
Holy Spirit, come into my body.
Ó yẹ ká ti máa gbọ́ lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí mímọ́.
We should be right now. We should be hearing the name of God, the Father, Son, and Holy Spirit.
Kì í ṣèmi nìkan ló yẹ kí n máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
It should not be only our daddy that will be seeing what is happening right now.
Ó yẹ kí n ti máa gbọ́ pé ẹjọ́ sà lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí mímọ́.
We should be hearing prophecy by now.
Báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
This is what the Lord is saying.
Ó yẹ kí mímì láti mì.
There must be a shaking.
Tó bá wà nínú ẹ̀mí, inú ilé ti kún fún agbára.
If you are in the spirit, this place is full of power.
Àyíká àti àyíká yìí ti yàtọ̀.
The surrounding is different.
Ó yẹ kí ìfarahàn ti pọ̀.
There should be manifestation.
Ó yẹ kí ìfihàn ti pọ̀.
There should be revelation.
Ó yẹ kí vision ti pọ̀.
There should be a lot of vision.
Ó yẹ kí ìgbóhùn ti pọ̀.
There should be a lot of vision.
Ah, àṣẹ ọ̀run sọ̀ sẹ́mi náà lára.
Let the seed of heaven come to my body.
Ẹ̀mí mímọ́ wọnú mi lónìí.
Let Holy Spirit come into my body.
Ọlọ́run ní ìṣòro àwọn akọrin yìí.
Lord, in this tonight vigil for the choir, come and mix yourself with me.
Darapọ̀ mọ́ mi. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ mi.
Holy Spirit, come and mix yourself with me.
Ó yá gbàdúrà.
Prayer.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Ẹ̀mí mímọ́ o, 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 ẹ̀mí mímọ́ o.
Gbàdúrà. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ lónìí. Kí n má bàa dóhun èlò àlùpàtì.
Má bàa dé inú èlò àlòpàtì Ọlọ́run.
Sọ̀ sí mi náà lára.
Ẹ wá sọ̀ sí mi lára. Ẹ wá sọ̀ sí mi lára.
Ẹ̀mí mímọ́ ẹ̀ là fà.
Ọlọ́run, ẹ sọ̀ sí mi lára. Ọlọ́run Olúwa.
Ẹ̀mí mímọ́ ẹ̀ là fà.
Olúwa Ọlọ́run, ẹ wá sọ̀ sí mi lára.
Àráyé má dà lórúkọ.
Agbára ẹ̀mọ́
Ẹ̀mí mímọ́ ẹ̀ là fà.
Olúwa Ọlọ́run Olúwa, agbára ẹ̀mọ́ kó sọ̀ sí mi lára. Olúwa kó
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín ẹ̀ ò dáa tó. Jésù Olúwa wa.
Amen is not good enough.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus one time.
Sọ pé agbára tí ó yanjú ọ̀rọ̀ mi tán jí ó bà lé mi lálẹ́.
Say the power that will finish my problem tonight, let it come to my life.
Agbára tí ó yanjú ọ̀rọ̀ mi tán jí ó bà lé mi lálẹ́ yìí.
Power that will finish everything concerning my life, let it come to my life tonight.
Ogun àjàjà túnjà ò dáa o.
It's not good for you to continue fighting a battle.
Praise the Lord. Ẹ lajú.
Open your eyes.
Kò dáa kí onígbàgbọ́ máa fi ọdún wé ọdún.
It's not good for a Christian to compare a year with another year.
Ọdún wo la wà ẹ oṣù wo la wà yín sìn?
April.
April.
April ti ń ṣe kí ni?
Ó ti ń lọ.
April is going.
Àwa náà.
You stretch and say,
Ìṣòro àná yẹn máa dùn o.
"That yesterday vigil is so wonderful."
Ah, a ní màmá olùdásílẹ̀ wa tẹ́ ẹ bá rí bó ṣe ń lu aago bí ọkùnrin lánàá.
Our founder was just beating the drum like a man.
Ah, a ní mi ìmọ̀ pọ́n ń lago báyẹn o.
I don't know she can do it like that.
Èṣù ti fi tí ó mọ̀ wí sí lẹ́nu.
The devil has already put what the person will be saying in his mouth or mouth.
Tó bá yá àwọn pé èyí Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi.
Later, I say, "Oh my God, help me."
Kò sí yàtọ̀ ní ọdún tó kọjá. Alọ́dún náà dẹ̀ fẹ́ dàbí ọdún tó kọjá.
There is no difference between last year and this year.
Praise the Lord.
Hallelujah.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
It's not supposed to be.
O gbọ́dọ̀ máa move from one glory to glory.
You must be moving from one glory to glory.
Divine favour ní theme yìí.
We are talking about divine favor.
Ìwọ náà gbọ́dọ̀ rí ojú rere.
You must see and find your Raise your right hand.
Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. Ẹ ṣe rí, ẹ má manage gbàdúrà.
Don't manage to pray.
Ṣe rí tí bá ti wo àwọn kan tí ò gbàdúrà sí i, máa kó àwọn tó bá màdúrà gbà, máa kó wọn wájú.
I will bring those that can pray for
Àwọn tí wọn màdúrà gbà yẹn, káwọn lọ máa bá wa sọ níbodè lẹ́yìn.
Those that cannot pray, they should go and do Hallelujah.
Praise the Lord. Torí pé a gbọ́dọ̀ kú òbí pẹ̀lú testimony tó tóbi.
We must leave here with a testimony.
Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè.
Raise your right hand.
Ah, jẹ́ kí agbára tí ó yanjú ọ̀rọ̀ mi ó sọ̀ sí mi lára.
The power that will complete my work tonight, let it come to my body.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Torí pé mo wà nínú ìpéjọpọ̀ yìí.
I'm here in this
Agbára tí ó yanjú ọ̀rọ̀ mi sọ̀ sí mi lára. Gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Agbára tí ó yanjú ọ̀rọ̀ mi sọ̀ sí mi lára. Sọ̀ sí mi lára. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn ogun kan wà, wọ́n mọ ibi tá a lè gbà wẹ̀ dé.
There are some battles, they know how far you can go in fasting.
Màmá, wọ́n mọ ibi tá a lè gbàdúrà dé.
They know how far you can go in praying.
Tá a bá dágbére orí òkè, wọ́n á fi wálẹ̀ ká máa lọ sórí òkè.
When you say you are going to the mountain, they will let you leave for the mountain.
Wọ́n mọ bí tá a lè gbàdúrà dé lórí òkè.
They know when and how you can pray on the mountain.
Wọ́n mọ̀ pé tá a bá ti halẹ̀ díẹ̀.
They know that when you struggle a little bit,
Bíbélì dẹ̀ sọ pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́.
the Bible says the beginning is not the work.
Àfẹn tó bá forí ti dópin.
But when you get to the end of it, raise your hand up.
Ẹ gbé ọwọ́ yín sókè. Agbára tó tayọ ogun tó ń jà mí. Agbára tó tayọ ọ̀pọ̀jù tó fi ń bá mi jà.
The power that surpasses the power
Agbára tó tayọ wàhálà àti ìdààmú wájú mi.
The power that surpasses the problem Come down into my life.
Sọ̀ sí mi lára lónìí. Ẹ sọ̀ sí mi lára lónìí.
Come down into my life.
Ó yá, gbàdúrà.
Turn into prayer.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Agbára tó tayọ ogun tó ń jà mí. Sọ̀ sí mi lára lónìí. Torí pé mo wà wájú rẹ lónìí. Sọ̀ sí mi lára. Sọ̀ sí mi lára. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé.
Thank you.
Ṣùgbọ́n kan ń bẹ láyé.
There is a but in my life.
Èmi kò fẹ́ mọ́ látòní lọ.
I don't want it anymore.
Ọba tó wo ṣùgbọ́n
You that took away the but of Jabez.
Wo ṣùgbọ́n ayé mi.
Take away my
Ó yá, pariwo ṣùgbọ́n kan bẹ
Láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì,
Ṣùgbọ́n ayé mi. Àìlówó lọ́wọ́
ṣùgbọ́n ní,
àìbímọ lẹ́mọ
ṣùgbọ́n ní,
ká ṣiṣẹ́ bí erin ká jẹ̀jẹ̀ ẹ̀rí.
Ṣùgbọ́n ní,
Ká ṣiṣẹ́ bí erin ká jẹ̀jẹ̀ ẹ̀rí.
Ṣùgbọ́n ní.
Ṣùgbọ́n kan bẹ láyé. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì.
Ṣùgbọ́n ayé mi.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus one time.
Ọwọ́ wo ló bá mi jìjàkadì ògo?
Which hand is fighting my glory with me?
Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ bara jẹ́, ẹ gbàdúrà.
People of God, please pray this prayer.
Amẹ́ríkà yìí gbọ́dọ̀ pé ẹ̀.
This America must be for you.
Àwọn tó wà Nàìjíríà gan ò dúró.
Those in Nigeria, they are not standing.
They are exile every blessed day. Praise the Lord.
Hallelujah.
Amẹ́ríkà yìí gbọ́dọ̀ pé ẹ. Ìpadà délé ẹ, wọ́n gbọ́dọ̀ àmì ògùn ọwọ́ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ rí pé
Before you get home, people must see the glory of God. They must see that you have received the divine favor. Raise your hand up.
Ọwọ́ wo ló bá mi jìjàkadì ògo?
Which hand is fighting the glory of
Ẹ̀yin ọ̀rọ̀ ẹjọ́ gbé dànù lónìí.
Let that hand be dry up.
Ìṣẹ̀dá ayé ẹjọ́ gbé dànù lónìí.
The creator of the world, let the hand
Ọwọ́ wo ló bá mi jìjàkadì ògo?
Which hand is fighting the glory of
Ọwọ́ wo ló lòun ò ní gbà tó lòun ò ní gbà?
Which hand will say that they will not
Ẹ̀yin ọwọ́ tó lu Hẹ́rọ́dù pa ẹ̀.
Hand that beat Herod.
Ẹjọ́ gbé dànù lónìí.
Let them
Ó yá, gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa.
Àmín,
Jésù Olúwa wa. Tí o bá ti ń jáde, ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí mo fi ń jagun. Bí mo bá wọlé wọn ní mo burú o. Èdè mi ò burú. Ẹ̀mí mo fi ń jagun. Tó bá ti ń jáde, máa mú ni.
When it is coming out, just pick your own.
Olúwa bá ṣe ní ká gbàdúrà yẹn ló ṣe máa
As the Lord said we should pray, that is how you will hear.
Mi ìgbéwèé prayer point wá bíbá.
We are not here with a prayer point book.
Bó bá ṣe ń jáde ni.
As it comes out,
Ẹ̀mí mo fi ń jagun. Ẹ̀mí ni mo fi ń jagun. Bí mo bá wọlé, wọ́n ní mo burú èdè. Èdè mi ò burú. Ẹ̀mí ni mo fi ń jagun. Ọwọ́ wo ló bá mi sáré ògo papọ̀?
Which hand is running after my
Ọwọ́ wo ló bá mi jìjàkadì ògo?
Which hand is fighting with my Which hand is holding on to my glory that I will not
Ọwọ́ wo ló di ògo mi mú bá mi ní kọjá? Ọwọ́ wo ló di ògo mi mú bá kọ̀ ní ṣẹ́ṣẹ́?
I say that it is
Ẹ̀yin ọ̀run! Ẹjọ́ gbẹ̀dànù lónìí. Ẹlọ́dọ̀rùn ayé ẹjọ́ gbẹ̀dànù.
Let it be dry up.
Àtìlẹ́yìn Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Má dúró de tó wà lẹ́gbẹ̀ẹ́ o.
Don't wait for the person beside you.
Mo fẹ́ kó o bara jẹ́.
I want you to tear yourself apart and clap your hands.
Sáré mú àtẹ́wọ́ ẹ̀yẹ dáadáa. Ogun tó bẹ̀ wọnú ìpéjọpọ̀ yìí.
The battle that follow you to this place.
Tí bá jẹ́ wòlíì Ọlọ́run alààyè ń tòótọ́.
If we are the prophets of the living God,
Tó bá ṣe pé mi ìtẹnupọ̀ kankan kí n tó máa bọ̀ ń bíbá.
if our mouth did not touch anything before coming here tonight,
Tí ìbá ṣe pé mo ní nǹkan kan tí mò ń forí balẹ̀ fún.
or maybe I have any other thing I lay my hands on, the Bible says, the Spirit of the Lord is upon me because He has anointed me.
Bíbélì wípé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Wọ́n ní nítorí ó ti fàmì òróró yàn mí. Wọ́n wí ní orúkọ Ọlọ́run ẹ̀mí àwọn Wọ́n ní kó wà lábẹ́ àpéjọpọ̀ Wọ́n ní kó wà nínú gbọ̀ngàn Wọ́n tó kú òbí lónìí.
I say in the name of God of the prophet, because you are in this gathering, because you are in this prayer, before you leave here tonight, every battle that comes here with you, I will burn to ashes.
Ẹrù ogun tó bẹ̀ wọnú ìpéjọpọ̀ yìí. Orúkọ Jésù kò gbiná dànù. Báwo jẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ o?
Don't look at the person beside you.
Ó yá mú àtẹ́wọ́ ẹ̀ dáadáa.
Clap your
Wọ́n ní ẹ máa gbẹ o, ẹ máa gbẹ, ẹ máa gbẹ o, ẹ máa gbẹ. Ọwọ́ tó ń yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ẹ máa jẹ́ o, ẹ máa jẹ́, ẹ máa jẹ́ o, ẹ máa jẹ́.
Ọwọ́ tó ń yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ. Ẹ máa gbẹ o, ẹ máa gbẹ. Ẹ máa gbẹ o, ẹ máa gbẹ. Ọwọ́ tó ń yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ẹ máa jẹ́ o, ẹ máa jẹ́, ẹ máa jẹ́ o, ẹ máa jẹ́.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa
Lórúkọ Jésù, ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa jẹ́.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa jẹ́.
Ẹ̀mí mímọ́, ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa jẹ́.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa gbẹ.
Ọwọ́ tó yọ ògo mi lẹ́nu ẹ máa jẹ́.
Ẹ máa gbẹ.
Ẹ máa jẹ́.
Ẹ máa gbẹ. Lórúkọ Jésù, ẹ máa gbẹ. Ẹ̀mí mímọ́, ẹ máa gbẹ. Ọwọ́ tó yọ lára ẹ máa gbẹ. Ọwọ́ àṣetì ẹ máa gbẹ. Ọwọ́ àtakò ẹ máa gbẹ. Ọwọ́ ìjákulẹ̀ ẹ máa gbẹ. Ọwọ́ ìjákulẹ̀ ẹ máa gbẹ. Ó ti yá, ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Ọwọ́ àṣetì ẹ máa gbẹ. Ọwọ́ gbèsè ẹ máa gbẹ. Ọwọ́ ìjákulẹ̀ ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus one time.
Wọ́n ní Olúwa o.
You will say, "Oh Lord,"
Ẹ̀yin ọwọ́ tó lu Ẹ́rọ́dù pa o.
the hand that beat Herod to death.
Ẹ̀yin ọwọ́ tó lu Ẹ́rọ́dù pa o.
The hand that beat Herod to death.
Balógun Pàṣẹ wo ló ní mi ní kọjá?
Which captain of the king, captain of Persia that said, "I will not go"?
Olórí ogun wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Who is that soldier that said, "I will not go"?
Ogun ilé wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which generation battle that said, "I will not go"?
Ogun obìnrin wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which battle of any woman that said, "I will not go"?
Ogun ọkùnrin wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which battle of a man that said, "I will not go"?
Ogun àwọn wòlíì wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which battle of the prophet that says, "I will not go"?
Ogun ọlọ́fọ̀ wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which battle that is saying, "I will not go"?
Ogun òkùnkùn wo ló dúró tì mí tó ní mi ní kọjá?
Which battle of darkness that said, "I will not go"?
Ẹ̀yin ọwọ́ tó lu Ẹ́rọ́dù pa o.
The hand that beat Herod to death.
Ó yẹ lù ú pa lónìí. Ẹ lù wọ́n bolẹ̀.
Beat them to death. Beat them to death.
Kí tó kú olùgbẹ́jọpọ̀ yìí.
Before I leave this gathering, beat them to death.
Ẹ lù wọ́n bolẹ̀. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà.
Turn into prayer.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó yá, gbé ọwọ́ idẹ sókè.
Raise your hand up.
Àjàgùn ńlá gbéṣẹ́ rẹ̀ dìde. Àjàgùn ńlá gbéṣẹ́ rẹ̀ dìde. Kóṣó yàgò, kàjẹ́ yàgò. Ẹ̀mí òkùnkùn yàgò, bàbá gbàgbára rẹ̀ o. Àjàgùn ńlá o, ẹgbẹ́sẹ̀ yìí o.
Ajagunlá ó sọ̀rọ̀ dìde, ó ṣe yàgò àjẹ. Ìlú Kàmárì, gbé ọwọ́ rẹ sókè.
Raise your right hand up.
Ní ara mi ní ìdára mọ̀ sáfàlẹ́ka èyí o. Bìlọ́ọ̀lù mi máa mi hàn mìíràn kàmárì. Sàbòbí alẹ́ kàmárì dá nínú nàmàdì. Wọ́n kà mú kàmárì sàwọn kàtàkùn àlẹ́ kàmárì sábà ní kàmárì. Ẹ̀yin àpapọ̀ ọ̀run gbígbé lúùlù. Elúùlù. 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 Ẹ̀yin ogún ọjọ́, ẹ̀yin àgbà ọjọ́, ẹ̀yin ọ̀ká méje ó lẹ́gbàá jì. Ẹ̀yin ọ̀ká méje ó lẹ́gbàá jì. Ẹ̀yin ọ̀ká méje ó lẹ́gbàá jì. Sáà! Alẹ́ ní ìlú kàmárì. Sẹ̀fùnìjà àrùkà màdìjà rẹ̀ sábà tẹ̀gbọ́n lẹ́kàwá. Ní mírùkìrì ní sábà lẹ́kàwá èlìrí. Wàrà lìlì. Sàbẹ́ bìrì bùbà kápẹ́lú. Bí àrà sàbúbà níkàmìjà, kàláìka lè bá dìrò wà. Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù. Ìgbẹ̀dẹ́ orí òkè yìí, ẹ̀yin àparapọ̀ ogun ọ̀run tó níṣẹ́, ẹ̀yin àparapọ̀ ogun ọ̀run tó níṣẹ́, ẹ̀yin àparapọ̀ ogun ọ̀run tó níṣẹ́, ẹ̀yàwó rà, jìnnìjìnnì ìdàrú ká máa ní, sàbúbà bìtú àlọ́kà màbí àbábà lẹ́kàlẹ́kàlẹ́ ìyàwó ọ̀tá ní ara nìyàwó, sàbíyù, ìhà àrò àlìmí, wọ́n ara àlìmí, ẹ̀fọ́ ìrì dábà kiri káwa, ní irú bìrìbìrì ìjàmbá tó àdáwà, àlọ́kà nínú ìjàmbá yìí, agunnikwale kàlẹ́kàlẹ́ sábà bú àlọ́kà kàbú àlẹ́kàlẹ́kàlẹ́ yàwó, sàbísàbí tù, sàbíkú fìdíkú, àbínú bìrì kàmáyà yàbà àbàkàbú àkábà lẹ́kàlẹ́kàlẹ́ yàwó, àbúbá abúlíbu, abúkàbí abú àjẹbà, èkúbà níbi, ìsá